Ẹ kú kalẹ̀. Àkójọpọ̀ ìròyìn la mú wá fún yín láti iléeṣẹ́ tẹlifíṣàn Kílárí Gbọ́. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà. Ààrẹ pàtàkì àwọn ìgbọnnu gbòógì nínú àbá ètò ìṣúná 2024. Mọ́ráyọ̀ Àfọlábí gba ìgbéga níléeṣẹ́ TVC. Oríyọmí Hamzat yọ ọwọ́ nínú ọ̀rọ̀ tí ó ní í ṣe pẹ̀lú ikú Mohbad. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wá wo cause trouble yín o, ó ti kó sínú wàhálà tàwa.
Gbajúgbajà oníròyìn ìwádìí aládàáni, ẹni tí ó tún jẹ́ onímọ̀ ìṣègùn òyìnbó àti olùgbénilárugẹ, ìyẹn PR, nílé amúlùúdùn, arábìnrin Kẹ́mi Olúnlọ́yọ̀ ti sọ̀rọ̀ lórí ìwádìí ọ̀ràn ikú Ìléríolúwà Lọ́ba púpọ̀ sẹ́yìn, ṣùgbọ́n ó ní láti fi ìdí àbọ̀ ìwádìí òun gẹ́gẹ́ bí iṣẹ́ òun bí olùwádìí aládàáni nídìí iṣẹ́ ìròyìn àti ẹni tó ti kún àwọn ọlọ́pàá lọ́wọ́ rí lẹ́yìn láti ṣe díẹ̀ nínú àwọn ìwádìí ikú arákùnrin yìí. Ó ní ó ti hàn gbangba wípé wọ́n ṣe ni wọ́n gún olóògbé Ìléríolúwa ní ọ̀bẹ lọ́rùn. Ó ní ó jọ wípé èyí ni ó ṣe okùnfà ariwo tí àwọn kan ní àwọn gbọ́ nínú ilé wọn ní ìgbà kan, àti wípé ariwo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ nínú yàrá tí bàbá olóògbé pariwo, tí àbúrò ìyá olóògbé náà sì kún lẹ́yìn nígbà kan, ó ní bá nínú. Ó ní ó hàn gbangba wípé bàbá olóògbé rí nǹkan tí ó rí tí ó sì tẹnumọ́ wípé òun rí i. Bẹ́ẹ̀ náà ni ó mẹ́nu bà ọ̀rọ̀ tí ẹnìkan sọ lábẹ́nú nígbà kan, eléyìí tí onítọ̀hún sọ wípé nǹkan kan bí ejò ńlá ń rú nínú ara olóògbé. Ó ní ìwádìí ọ̀hún ó fi hàn wípé ọ̀kan nínú ẹbí ìyàwó olóògbé òun ni ó mú ìròyìn yẹn wá.
Apá ti jábọ̀ Jésù, àwọn kan lọ forí fọ́gbó. Ẹ wá wo cause trouble yín o, ó ti kó sínú wàhálà tàwa.
Ẹni tí ọmọ rẹ̀ kú tá a fẹ́ bá gbẹ̀tọ́ ṣe di máa kọwọ́ bọ̀wé. Ẹni tí ọmọ rẹ̀ kú tá a fẹ́ struggle lórí ikú ọmọ rẹ̀, ìwé kí ló tọwọ́ bọ̀? The man was not coherent. I was asking him what caused this ìwé tẹ́ tọwọ́ bọ̀ tí wọ́n pé kẹ́ ẹ má bá yẹn kankan sọ̀rọ̀ mọ́. What brought up this? For what?
Àwọn ọ̀dọ́ àti abiyamọ nílẹ̀ yìí ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nílẹ̀ yìí, Alhaji Oríyọmí Hamzat, láti jọ̀wọ́ má ṣe yọ ọwọ́ nínú ọ̀rọ̀ ìwádìí ikú tí ó pa Ìléríolúwà Lọ́ba Mohbad tí ó ti tẹ́wọ́ gbà tẹ́lẹ̀. Alhaji Hamzat ni ó kéde nínú fídíò kan wípé òun ti yọ̀ǹda, òun sì ti jáwọ́ nínú gbogbo tó bá ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú Mohbad, nítorí òun kò fẹ́ kí nǹkan kan ta ẹrẹ̀ bá òun lára, àti wípé àwọn ẹ̀gbin àti ìdọ̀tí eléyìí tí ó bá ìjàngbara fún ìwádìí ikú eléyìí tí wọ́n pè ní Justice for Mohbad nínú, wípé ó ní oríṣiríṣi ẹ̀gbin nínú. Ẹ gbọ́ àlàyé Alhaji Hamzat.
Is it a record label company that wants to use you or what? I don't understand. The explanation could not hold water. The explanation could not hold water. I keep quiet. I was just looking. How does that supposed to be my ultimate problem when I have a lot of issues at hand to solve? Kéèyàn pé gbadé o, gbà tó ti wá sọ́dọ̀ mi o lórí ọ̀rọ̀ Timothy o, má bá yẹn kankan sọ̀rọ̀ mọ́ o. Kí ló dé tí mo, kí ni piracy tó wà ń bẹ̀? Kí ni master copy tí mo.
Báwa Lẹ́kí ó pọ̀, Sam Larry, presidential fún rẹ̀.
Lẹ́yìn tí arákùnrin Azeez Fáṣọlá tí àwọn ènìyàn mọ̀ sí Naira Marley àti arákùnrin Balógun Samson tí àwọn èèyàn mọ̀ sí Sam Larry ti gba òmìnira báyìí, wọ́n ti já ìjáde àkọ́kọ́ wọn. Nínú fídíò kan tí wọ́n fi léde lórí ayélujára ní Balógun Samson, Sam Larry àti Azeez Fáṣọlá, Naira Marley pẹ̀lú Zino ti lọ sí ilé àwọn ọmọ aláìníyàá láti lọ fún wọn ní ẹ̀bùn. Ìdí tí wọ́n ti gbé ìgbésẹ̀ yìí, àwọn ni ó yé eléyìí tí ìgbésẹ̀ wọn yìí tó sì ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ nínú èrò àwọn ọmọ Nàìjíríà kákàkiri lórí ayélujára.
Mọ̀rí ajá tó.
Sọ pé kú ó jìyà ṣẹ̀rí kó tọ̀ aláyọ̀ká ìjàyè orí rẹ̀. Àyọ̀ká ń jayé orí rẹ̀. Aláyọ̀ká ìjàyè orí rẹ̀. Wọ́n wá yọ̀nù ìyọ̀nù náà wá. Àyọ̀ká ní o. Sọ fún wọn ìyọ̀nù náà wá. Májá tó dùn ẹkùn àwọn kárí yọ̀nù. Ìyọ̀nù wá. Ajá tó dùn ẹkùn o.
Yípadà, Ṣẹpẹtẹ́rì, yípadà, yé dòdòkúdò mọ́, yé pààyàn, yé ṣèkà, yé rán àwọn èèyàn lẹ́wọ̀n, yé dọ́kọ ọlọ́kọ, Ṣẹpẹtẹ́rì, Ṣẹpẹtẹ́pọ̀n, ọ̀kadà nílò, àwọ̀káwọ̀, yípadà, yípadà, àdògán sùlẹ́lẹ́, yípadà.
Ìjà láàrin òṣèrébìnrin méjì Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin ti gbọ̀nà míì yọ báyìí níbi Ìyábọ̀ Òjó ṣe ṣá Lizzy ní ìwé ìpẹ̀jọ́. Ìpẹ̀jọ́ ọ̀hún dá lórí ìbanilórúkọjẹ́ àti kíkín alátìlẹyìn lẹ́yìn lórí ayélujára lórí ọ̀rọ̀ àtakò tí kò ṣojú ẹni àti ìbanilórúkọjẹ́. Bí ó tilẹ̀ jẹ́ wípé títí di ìsinyìí Lizzy Anjorin kò dárúkọ Ìyábọ̀ Òjó gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ lórí ètò orí ayélujára rẹ̀ tí ó pe ìnagijẹ rẹ̀ ní Sẹ̀pẹ̀tẹ́rì, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ akínlẹ́yìn lórí ayélujára léyìí tí Lizzy náà kín kókó ọ̀rọ̀ onítọ̀hún lẹ́yìn ní ọ̀rọ̀ ọ̀hún ti wọlé tọ̀. Gẹ́gẹ́ bí ìwé ìpẹ̀jọ́ náà ṣe wí, wọ́n fún Lizzy ní ọjọ́ láti túbá nínú ìwé ìròyìn ilẹ̀ yìí mẹ́rin kí ó sì san mílíọ̀nù ₦500 million gẹ́gẹ́ bí ìtanràn náà. Títí di àsìkò yìí, kò tí ì dàbí ẹni wípé Lizzy Anjorin rí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí bàbàrà.
Wọ́n lọ ṣe threesome pẹ̀lú ọmọ rẹ̀. Jọ nítorí Ọlọ́run, dárúkọ mi bẹ́ẹ̀. Àbó ló fẹ́ ṣe ẹni wọn dárúkọ. Ah, mo fọlọ́n bẹ̀. Ìyábọ̀, wọn ló ń fẹ́ náírà, wọ́n ní náírà dé. Jọ dárúkọ mi, jọ jọ, ó dẹjọ́ náà, ó dẹjọ́, ó dẹjọ́ náà. Liz Anjorin, òdẹjọ́, ọ̀rẹ́ mi àtijọ́, òkú àṣọ̀rẹ́ rí náà, but ọ̀rẹ́ mi náà ni máa pè é. Òdẹjọ́, òdẹjọ́, ẹ ṣàánú mi, dárúkọ mi náà. Gbogbo tó kàn ń ṣe, kàn ń ṣe ṣó, kàn ń ṣe wé kọkàn ṣe, ọkàn ṣe kàn fúnra wà láti like it.
Ààrẹ Tinubu ti fi àbá ìṣúná ọdún 2024 ṣọwọ́ sílé aṣòfin àgbà. Nínú àbá ọ̀hún ni ààrẹ ti la àwọn ẹ̀ka tí ó ṣe gbòógì kalẹ̀ lábẹ́ ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí tí ó ṣe pàtàkì. Nínú ẹ̀ka gbòógì ọ̀hún ni ẹ̀ka ètò ààbò lápapọ̀ àti ti abẹ́nú, ìpèsè iṣẹ́ lẹ́sẹ̀kòkú, wíwa ẹsẹ̀ ọrọ̀ ètò ajé mọ́lẹ̀ fún ìdúróṣinṣin, dídín ìṣẹ́ àti òṣì kù pẹ̀lú ìdókòòwò àti àwọn ẹ̀ka tí ó ṣe kókó míì ní àbá ètò ìṣúná yìí fọwọ́ bà, èyí tí ààrẹ pè ní ìrètí àkọ́tun, Renewed Hope, yóò dá lé lórí.
Àfọlábí ti di ọ̀gá àgbà ẹ̀ka tẹlifíṣàn amúlùúdùn TVC Entertainment. Ojú ewé ọ̀tun nìyí fún mi nílé ayé àti lẹ́nu iṣẹ́ mi tí mo yàn láàyò. Ọpẹ́ mi kò lópin sí Ọlọ́run. Mo sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn ìgbìmọ̀ tí wọ́n ronú oore báyìí kàn mí. Arábìnrin gbajúgbajà lórí tẹlifíṣàn TVC lórí ètò àjọrò ojoojúmọ́ pẹ̀lú àwọn obìnrin míì, Mọ́ráyọ̀ Àfọlábí Brown, ní ó kọ ọ̀rọ̀ yìí sójú òpó ayélujára rẹ̀ nígbà tí ó ń fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sí Ọlọ́run fún ìgbéga ọ̀tun lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí olùdarí àgbà fún ẹ̀ka tẹlifíṣàn TVC Entertainment eléyìí tí ó wà fún amúlùúdùn. Arábìnrin Mọ́ráyọ̀ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ẹni tí ó bá ti ka ìwé òun tí òun gbé jáde ní ìgbà kan yóò mọ ìdí tí inú òun fi dùn gidigidi sí eléyìí.
If you dey find work, do your own.
Àkójọpọ̀ ìròyìn nílé amúlùúdùn kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ Kílárígbọ́ Live TV. Ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ pàtàkì àwọn ìgbọnnu gbòógì nínú àbá ètò ìṣúná 2024. Mọ́ráyọ̀ Àfọlábí gba ìgbéga níléeṣẹ́ TVC. Oríyọmí Hamzat yọ ọwọ́ nínú ọ̀rọ̀ tí ó ní í ṣe pẹ̀lú ikú Mohbad. Ó tún dìgbà kan ná nígbà tí a tún máa mú àwọn ìròyìn ilé amúlùdùn míì wá fún yín láti iléeṣẹ́ Kílárígbọ́ TV. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ó dìgbà kan ná.